Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dọ̀ọdún bí ẹ ṣàlàáfíà làbá gbogbo lé. Ọmọ Yorùbá, Yorùbá Nation náà ṣì ní bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe, òun nìkan ni ọ̀nà àbáyọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ìròyìn ńlá tó dé sí ọwọ́ wa báyìí, tí gbogbo èèyàn gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ. A ti sọ pé Ọlọ́run máa túbọ̀ máa mú àwọn ìka ènìyàn. Ìwọ tó bá ní pé nǹkan burúkú ló fẹ́ máa ṣe, tó wá fẹ́ máa fi orúkọ Ọlọ́run máa bojú, àṣírí ẹ ò lè bo. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn DSS, wọ́n ti mú ọ̀gbẹ́ni agbénipa kan, wọ́n ṣẹ̀ mú láìpẹ́. Àwòrán ẹ̀ náà lẹ̀ ń wò yẹn. Though wọ́n bojú ẹ̀, kò yẹ kí wọ́n bojú ẹ̀ tán, ṣùgbọ́n àṣírí ẹ̀ ti tú ná. Lórí bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, lórí bí gbogbo ẹ̀ ṣe lọ. Wọ́n ní pé ọ̀gbẹ́ni yìí tó ti pẹ́ tí wọ́n ti ń wá, ó ti pẹ́ tí àwọn DSS tí wọ́n ti ń wá, pa ajínigbé ni, tó jẹ́ pé ó jí àwọn èèyàn gbé, tó jẹ́ pé ayé gbọ́ọ̀run mọ̀, notorious ajínigbé ló jẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú ìròyìn tó ń dé bá wa, òun ni wípé ọ̀gbẹ́ni yìí, lẹ́yìn tí wọ́n ti wá, ló ti wà nínú list wanted, ó sá sá, ó sá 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 sá, wọ́n ò rí mú. Níbi tí wọ́n ti wá mú sìn ní ibi tó ti ń lọ sí, wọ́n ló òun náà ó fẹ́ tẹ̀lé àwọn tó fẹ́ lọ sí Mecca, àwọn tó ń lọ fún Hajj. Ó pẹ̀lú àwọn tó ń lọ fún Hajj. Pé níbi tí wọ́n ti ń ṣe screening ní airport, ẹ mọ̀, wọ́n ti forúkọ ẹ̀ lẹ̀, pé kó tó bá jẹ́ pé ó fẹ́ sá kúrò nílùú ni o, wọ́n máa gbá mú. Ó fẹ́ gba, àwọn kan ní pé àwọn tí Hajj ló tẹ̀lé lọ, òun náà fẹ́ lọ kírun lọ́hùn, ó fẹ́ lọ gbàdúrà lọ́hùn. Lẹ́yìn tó ti pa oríṣiríṣi àwọn èèyàn, tó ti pa oríṣiríṣi family lẹ́kún, ó wá fẹ́ sá lọ sí Hajj. Ibẹ̀ ni àwọn DSS ni wọ́n ti wá gbá mú níbi tí wọ́n ti ń ṣe screening. Ṣé tí wàá rí báyìí pé wọ́n ní pé ẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, òun lọ̀rọ̀ ẹ̀ báyìí. Ibẹ̀ ni wọ́n ti wá gbá mú níbi tí wọ́n ti ń ṣe screening ní airport. Ó ti rò bóyá òun máa jẹ lọ. Ó wá fẹ́ fi orúkọ Ọlọ́run, ibi tí Ọlọ́run ti wá mú nìyẹn. Ó fẹ́ fi orúkọ Ọlọ́run, ó fẹ́ fi sá kúrò nílùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lórí ọ̀rọ̀ man yìí. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ pé bí wọ́n ti ṣe mú pé àwọn DSS wọ́n ti ẹ̀ gbìyànjú lórí eléyìí náà. Eléyìí fi wá hàn wípé ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jìyà. Wọ́n ní pé ṣùgbọ́n ṣé àwọn ará bí bọ́n ṣe ṣe mú ì, ṣé wọ́n ò ní lọ, wọ́n ò ní later kan ní pé wọ́n ti deradicalize ẹ̀, wọ́n á tún wá kó wọn sínú àwùjọ tàbí kí wọ́n lọ join ní Nigerian Army. Ara nǹkan tí à ń sọ tún lélẹ́yìí o. Ṣùgbọ́n nǹkan tí àwọn èèyàn ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé pé àwọn DSS náà wọ́n ti gbìyànjú lórí eléyìí náà, wọ́n gbìyànjú lórí eléyìí. Ìdí rèé tí gbogbo wa fi ń pariwo pé kí gbogbo ọmọ Yorùbá ká fi ìmọ̀ ṣọ̀kan ni o, kí nǹkan lè ṣe ẹnu re. Eléyìí tí wọ́n ti mú sìn, ó máa kọ́ àwọn yòókù ẹ̀ ní ọgbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n á sọ pé ṣùgbọ́n bí wọ́n ti ṣe mú nǹkan gbìyànjú kan pa ni o, pé wọ́n gbọdọ̀ fi lẹ̀. Pé ká ní pé òfin, irú òfin tí gómìnà ìpínlẹ̀ Edo tó múlẹ̀, ká ní pé irú òfin bẹ́ẹ̀ yẹn kí àwọn ìjọba náà, though òfin ìjọba náà wà nílẹ̀ tó jẹ́ pé tó fi múlẹ̀ wípé tí wọ́n bá mú agbénipa pé kán pa á dànù, pé pa ni. Ṣùgbọ́n ó wá yà wá lẹ́nu pé tí wọ́n bá ti mú wọn, wọ́n máa ń dáríji àwọn kankan nínú wọn ni. Most especially tí wọ́n bá wá láti north, or kán má jẹ́ àwọn bokoboko, wọ́n á ní kán fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n tí irú òfin yẹn tó bá ń pé ó múlẹ̀ ní irú ẹni sìn, ó yẹ kán lọ pa straight ni. Kò ní ìdí ká ṣe wá máa sọ story, ká máa sọ̀rọ̀ lọ títí lórí ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àdúrà tá ń gbà ni pé kí àwọn DSS kí wọ́n ṣe eléyìí tó da, kán ṣe eléyìí tó da. Nítorí pé irú eléyìí sìn, Ká ní pé ó ráyè escape ni, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, á tún lọ bí owó gan ló fẹ́ lọ, owó tí wọ́n ti jí ló fẹ́ lọ kó sí ibì kan, tó fẹ́ lọ hide ẹ̀ sí ibì kan, á tún padà wá, á tún continue. Ṣùgbọ́n Ọlọ́run ti wá múná, àṣírí ẹ̀ ti tú. Lẹ́yìn ibi tí wọ́n ti wà níbi screening ní airport, nígbà tí wọ́n rí passport ẹ̀ náà fi wá rí pé okay, ọ̀daràn ta tí ń wá rèé, ó wá fẹsẹ̀ ara ẹ̀ rìn wá, Ọlọ́run ti wá mú. Ó lè náà pè ní ẹgbẹ̀rún Sàámú, kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ó tún wá fẹ́ tẹ̀lé àwọn títí Hajj ló fẹ́ tẹ̀lé lọ sí, lọ ṣe àdúrà, òun ni Ọlọ́run fi wá mú. Gbogbo ọmọ Yorùbá, ká máa jó, ká máa yọ̀ ni o. Bí Ọlọ́run ṣe máa mú àwọn ọ̀tá wa lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n àwọn èèyàn pariwo pé kí ló wá fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí? Since tẹ́ ti mú sìn, kò ń ṣe pé at the end of the day ẹ máa tún wá ní pé ẹ máa tún wá máa sọ fún wa wípé pé ẹ ti deradicalize ẹ o, pé kò ní ṣẹ̀ mọ́, a fẹ́ gbọ́ story. Ẹ̀hẹn, bí wọ́n ti ṣe mú yín sìn, kó máa lọ tàràrà ni, kó máa lọ tàràrà ni o. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Nítorí pé gbogbo àwọn ará bí wọn ò jẹ́ ká gbádùn ìlú. Ìwọ ti pa oríṣiríṣi àwọn èèyàn, o ti ṣe oríṣiríṣi, o ti ṣe ọṣẹ́ fún àwọn oríṣiríṣi family. Tẹ bá rí ojú wọn, bójú wọn ṣe dàbí pé wọ́n lè jẹ ẹ̀kọ kan tán nìyẹn. Ṣùgbọ́n wọ́n ti ba oríṣiríṣi ayé àwọn èèyàn jẹ́. A dúpẹ́ pé Ọlọ́run ti wá fi àjùlọ hàn báyìí. Ó fẹ́, ó lóun lọ sí Hajj, ó wá ń bá wọn lọ, òun náà sáré lọ, ó lọ ṣe registration. Ó fẹ́ sá kúrò nílùú nìyẹn o. Àwọn kan tiẹ̀ ní pé bó ṣe wà yẹn bí ó yìí máa padà wá, ṣùgbọ́n àwọn kan sọ pé irọ́ ni, pé ká ní pé ó ráyè escape ni. That is the end. Anyway, tó bá tún bá rẹ̀ báyìí, á tún continue, á tún continue lọ máa ṣe àwọn nǹkan burúkú, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún un. Ó máa ṣe o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior, ẹni kan ló mọ̀. Àfi kí Elédùmarè máa ṣọ́ gbogbo wa ni, because the rate tí àwọn ará bí tí wọ́n fi ń jẹ lọ nílùú yìí ó ti pọ̀ jù. Ẹ máa mú ọ̀daràn tó yẹ kí ẹ ṣe kíní yẹn fún wọn lẹ́ẹ̀kan náà, ẹ tún fi wọ́n lẹ̀, ẹ ṣà máa gbé wọn kiri ká tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, a ní gbọ́ kankan mọ́. Too bad, too bad, too bad. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, a ní gbọ́ kankan mọ́ lórí ẹ̀. Ẹ náà gbogbo àwọn èèyàn kan sára sáwọn DSS pé ah, ẹ ṣiṣẹ́ yín, that is a very good one, but kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí? Àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, bó ṣe ríre wa ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnà wọ̀. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.